Fìkà sóore, ẹbí àfikà sóore. Má dojú olóore mọ́lẹ̀, má fojú olóore gúngi.
Igi dá ṣòkòtò fàdá, dá ò mórè, àdá ò mórè, tó yẹ kó jẹ́ igi làdá tún máa máa bẹ́.
Fìkà sóore, ẹbí àfikà sóore. Fìkà sóore, ẹbí àfikà sóore. Má dojú olóore mọ́lẹ̀, má fojú olóore gúngi.
Ẹni akọni ká tó ṣe ká tó fojú.
Ta ló ń pè? Kí ló fẹ́ bá mi sọ? Hello, Uncle Deji. Kí ló ṣe wálé mi? Ẹ ṣàlàyé fún mi kí ló ṣe gangan sẹ́ẹ̀.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Dèjì ló pè sí, ó sọ pé ara Wálé ò yá, pé kí n máa bọ̀ báyìí báyìí báyìí.
Tí kò tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ fún mi fún jàre tẹ́mi play game látàárọ̀ pé kìnìún ẹni tí kò sọ ìjọ tó wà gan common. Ẹ lọ síbi tẹ́ ẹ tẹ́ máa lọ jàre, tẹ́ máa rówó gbà sáwọn yẹn wà ní. Abẹ́.
Ó gbà mí o. Ṣé ọmọ yìí bá fẹ́ jẹ ṣàwámà? Ó kéde ń pọ́n náà wípé jàre.
Ọ̀nìyàn lò rẹ̀ á lò pẹ́. Náà kọ́ díyìn ọrùn ọ̀kùnkùn. Ẹ sọ ní fìkú ọ̀dídẹrẹ́ lò dí ọba ń wo. Ẹ̀pẹ̀lẹ́ o, ẹ̀pẹ̀lẹ́ o, Ìlànà èmi ní okun àwé.
Okun àwé. Àwọn orí tẹ́ ẹ̀kọ́ ló mi sọ pé òkun àwé.
Okun àwé.
Ẹni bá dànù wá ló gbá.
Mọ̀mí sọ ni, mọ̀mí sọ ni. Mo ti mọ̀ pé ọ máa jáde. Mo wà níbẹ̀ yẹn, mo bẹ̀lẹ̀ ń gọ́. Mo rẹ̀kẹ̀ síbẹ̀. Mọ̀mí sọ ni. Ìṣẹ́jú 5 ni mo fún ọmọ mọ̀ pé ọ máa jáde síta. Wo bí láńbẹ́ bí àbíkí náà mi pè ọ́.
Orúkọ mi ni.
Ọjẹ́ mi lówó lẹ́mẹ̀sọ̀rọ̀.
Ẹ jẹ́ má bínú, ẹ kì í polówó mi fara yé.
Ó yá.
Orúkọ mi ni IC Mr. Lambebe.
Ọtún wá jí òun náà mi lò tí a fẹ́ pàdé mi jẹ́ ni. A fẹ́ pàdé mi jẹ́, yes. Inú ilé mi ni mo wà. I can do and undo whatever I want to do.
Ẹ wò tó ẹ lè má do anything. Ẹ farabalẹ̀. Ẹ lóòótọ́ ni mo jẹ́ olówó ilé, mo jẹ́ olówó 5 years tí mi ò rí san. Tí mi bá ń gbénu ilé kan, táṣìírí ẹ̀ bá bò, kò ní jẹ́ owó ilé. Inú ilé wa yìí, ilé burúkú ni ilé wa yìí o. Lálẹ́ tó wá máa ń wọṣẹ, ìgbà mi tó máa ń wọ, wọ́n máa wọ ṣéènì. Mo ṣẹ́ mi tọ́jú ṣe slippers, wọ́n lé mi kó ń bẹ̀. Tọ́jú ṣe ke, wọ́n lé mi kó ń bẹ̀. Tọ́jú ṣe ayé onírin, wọ́n lé mi kó ń bẹ̀. Ṣé lè gidi nìyẹn? Ìgbà mi àgbẹ̀dẹ̀ ló wù báyìí. Tani ẹ bá ń gbọ́ ṣe ẹ̀mí o, ẹ bá ń gbọ́ ṣe ọ̀yẹ́ tó ti lọ bẹ̀ nínú bedroom dání.
Fi ká sọ́rẹ́ ẹbí àfi.
Wálé. Wálé. Kí ló ṣe ẹ́?
Kí ni ti pẹ́ ti pẹ́ tí mo ti ṣe yín ní gbogbo ẹ̀ ti kún.
Sọ nǹkan tẹ́ pọ̀ mí sí. Bí mi sílẹ̀ jàre. Ẹ gbà mí. So nǹkan tó dáná owó ọ̀rẹ́ tiẹ̀. Owó mi sùn sùn ní kí èmi wá bẹ̀rẹ̀ tán ṣòro ẹ̀.
Ah, my dear.
Bọ̀ tó bá yá tèmi bá ní pé kò fún mi lówó, o ò ní lè fún mi.
Kò sówó lásìkò.
Now look at me. Wo mi dáadáa.
Tó wà lásìkò, it makes sense.
Wo mi dáadáa, just look at me. Kí ni mo fi maintain ara mi? Jọ torí Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ.
Ẹ ṣì máa dáa, má ṣe bẹ́ẹ̀.
Wo mi dáadáa. It's not meant for you tí o bá ti ní owó lọ́wọ́. Ṣo ti gbọ́? Wá nítorí ẹ má pè mí fún ọkọ̀ báyìí mọ́. Láyé láyé ẹ, má tún pè mí fún ṣì báyìí mọ́. Bọ̀dá lè jẹ́ àdẹ̀gbọ̀n.
Ilẹ̀ ló bá pẹ̀lú condition yìí, bàbá mi ti dúró yé.
Bọ̀dá lè jì. Ṣé òṣìṣẹ́ pè mí fún lélẹ́yìí? Òṣìṣẹ́ pè mí fún nìyẹn.
Tọ́lá ni.
Èmi tó yẹ kó yẹ kí n ti ṣọ́ra ajé lọ. Ẹ wá fi Ẹ wá fi tí yín dà mí láàmú. Ẹ wá pè mí fún rubbish yẹn. Láyéláyé yín, ẹ má tún ẹ fà pè mí fún nǹkan báyìí mọ́. Ẹ mọ̀ pé káyín lára ni ọ̀rẹ́ yín ni àbí? Owó ìkẹ́ tó ṣòro ẹ̀ lẹ́ẹ̀lẹ́ gbé fúnra tí yín lẹ̀ fún. Ẹ wá pè mí, ẹ wá dà mí láàmú. Má ẹ má pè mí fún nǹkan báyìí mọ́. Ẹ rórí ẹ̀. Idiot.
Tọ́lání.
Kórìkòtò ni mo ṣe, kórìkòtò ni mo ṣe.
Kiri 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 gbìngbìn.
Ọmọ ló mú mi dépò yìí o, ọmọ.
Kiri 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 gbìngbìn.
Ọmọ ló mú mi dépò yìí o, ọmọ. Kórìkòtò, òrìṣà pèrire, òrìṣà pèrire.
Fíkáyọ̀, Fíkáyọ̀ mi.
Ìyá mi, ìyá ṣẹwà. Kí lẹ̀ ń ṣe ń bíbà?
Gbogbo kíṣe ẹ̀dá lókè ẹ̀pẹ̀ ń bẹ lọ́wọ́ orí. Kò ẹ́ tí ó pẹ̀lú mi mò ń wá látàrí.
Ẹni tó máa gbèrú yìí. Máa gbèrú yìí. Ẹ máa rọra o. Ẹ máa rọra o.
Fíkáyọ̀ mi. Mọ́tò ṣe bẹ́ẹ̀ mọ́. Ajípọnmi kan wọ́n ní kì í pè wú. Tónítóní lomi ajísóore. Gbogbo oore tó bá ṣe kó orí kó o ṣe láti pé.
Ó yá. Ìyá mi, ìyá ṣẹwà.
Fìkáyọ̀, káàbọ̀, kúrìn, tọkùn bá yọ nígbó, abọ́nà wà. Fìkáyọ̀ mi, kí ló bá bọ̀?
Ẹ ṣé ìyá mi. Nínú ìran mi, mo rí ìyá Ọ̀ṣẹ́wà. Bẹ́ẹ̀ni, mo sì rí ìyá mi.
Àdúrà wa gba, Olúwa ṣe.
Ẹ Fíkáyọ̀ mi, ẹyẹ ìwà afapá kan fò làhàn wá.
Rárá o, kí tinú mọ́ gbénú, kí tìta mọ́ gbéta, Fíkáyọ̀ mi ò gbọ́dọ̀ sohunkóhun. Bẹ́ẹ̀ ni.
Kórìkòtò, àwọn ní kórìkòtò, àwọn ní kórìkòtò ni mo ṣe, kórìkòtò ni mo ṣe, kiri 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 jìgbìn.
Ọmọ ló kù lẹ́kọ̀ọ́ yóò ọmọ. Kiri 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 jìgbìn. Ọmọ ló kù lẹ́kọ̀ọ́ yìí ó ọmọ. Kiri kiri kòtò àwọn ló.
Ẹ jọ̀ọ́, mi ò rójú ire o.
Gbogbo conversation yẹn pátápátá ni mò ń gbọ́. Mo ṣe pé mo dá sọ̀rọ̀ yín o. But Bible sọ wípé ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ní ẹnì kejì ẹ̀, tọ́jú ẹ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Kò lé o, mo lè tán ìṣòro ọ̀rẹ́ yín o.
Kí ló sọ ń sìn?
Mo lè tán ìṣòro yín.
Yìí, o mọ gravity nǹkan tó wà nílẹ̀ yìí, o mọ gravity nǹkan tó fẹ́ ṣe. Wàá tán ìṣòro wa. Anyway, ó wà nílé.
Ẹ ṣé ẹ má bá mi ṣí ni àbí kí n ṣí?
Ó wà nílé, jẹ́ wọn abẹ sọ.
Pẹ̀lẹ́.
Sorry o.
Pẹ̀lẹ́.
Láti bọ̀.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Mo ready láti tán ìṣòro yín, mo ṣe wọlé wá.
Ẹ̀mí nẹ, ara máa tù mí.
Fìkà sóore, ẹbí àfikà sóore. Fìkà sóore.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán, sister.
Mi ò rí ọmọ lójú yìí rí o.
Bísọ́lá ni mo béèrè. Mo dẹ̀ ti wà nígbà ó ti ṣe díẹ̀.
Bísọ́lá. Bísọ́lá ò serve bíbá yẹn. Àbújá lọ gbé lọ, Àbújá ló ti lọ serve.
Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè get in touch pẹ̀lú ẹ̀?
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí?
Ọ̀rẹ́ ẹ̀ ni mí.
Oh, really?
Yeah.
Okay. Àti bá sọ̀rọ̀ yẹn kò ṣe problem. Bí a kì í mú fún mi kémi fi pè é so that ẹ máa lè jọ sọ̀rọ̀. Sorry. Hello, babe.
Hello.
Bisola, what's up?
Ayé tí màmá mo wà.
Báwo ni iṣẹ́? Báwo l'Àbújá? Ṣé wọ́n yẹ ọ̀pọ̀ jù? Ok, àlejò kan mo jáde nígbà tí mo máa wọlé, mo bá àlejò kan ní ẹnu ọ̀nà wa. Sọ láwọn ń béèrè ẹ̀.
Kí lórúkọ ẹ̀?
Àǹtí, kí lórúkọ yín?
Fíkáyọ̀mí ni.
Wọ́n láwọn Fíkáyọ̀mí.
Oh, Fíkáyọ̀mí.
Ok, yóò wá jẹ́ kí n gbé fóònù fún, hold on.
Thank you. Hello, Bisola.
Ó wá sọ fún mi pé ó ń bọ̀ náà.
Yes, mo meet a lady. Ó dẹ̀ sọ pé Abuja ló ti lọ serve. Kí ló máa wá ṣẹlẹ̀ báyìí? Mo ní kí wá lò some days lọ́dọ̀ ẹ̀ ni.
Ìyá, wá ti inform mi, mi sí ní area yẹn mọ́. Wọ́n ti gbé mi lọ ti pẹ́. Ìyá, oh, kí ni ok, ó mọ kó tó máa ṣe fún mi. Tí bá ti wọ Èkó báyìí, máa pè ẹ́ kó máa bọ̀. Ọ̀ kémi wá báyìí. Ó mọ nǹkan, ó ṣe. Bá ń gbé fóònù fún ọ̀rẹ́ mi.
Okay.
Hello, babe.
Hello, Yeti.
Wọ́n jẹ́ kí n wọlé, orí yẹn ti pa mí jù, kí n freshen up. Samara gist, a lot of gist.
Mo ti miss ẹ, baby.
All right. Aunty, ẹ wọlé kí n ṣàlẹ̀ bó ṣe jómi tútù.
Àǹtí, ẹ̀yin ẹ má worry. Ṣé rí, mo ti ṣe ra mi lálejò. Nǹkan tó wà lára mi gan ó ju tàlejò lọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Okay o. Ẹ ṣé gan.
Ọ̀rẹ́, báwo lọmọ tó wọlé wá yìí?
Ṣé wọ́n ló sẹ̀dẹ̀ wá?
Ó tún sọ̀rọ̀ ibi tí mo ti ń ronú ọ̀rọ̀ tí Tọ́lání sọ sí mi. Fúnra ẹ̀ ló wá bá mi tó ní òun máa ṣe nǹkan yẹn. Mo dẹ̀ ní fine, mo bá ní kó wọlé wá.
You don't mean it.
I'm telling you, wàláì.
Ọmọ yẹn.
Ọlọ́run kò fọmọ yẹn ṣe gàrí tíra ni.
Ó kọjá gàrí tíra. Ọ̀rẹ́ mi ṣe irú iṣẹ́ yìí rí. Ṣé kí n bọ́ọ̀sì brain? Mo bọ́ ọmọdé ńlẹ̀ ni o. Mo já everything wọlé ni. Mi believe ẹ̀.
Lọ́mọ tójú ẹ̀ ti rún yẹn. Lọ́mọ táyé ẹ̀ ti ṣámálámá, lọ́mọ ọmọ tó dàbí ìyá arúgbó yẹn ló bá lé.
Wọ́n sọ̀rọ̀ ìyá arúgbó mọ́ tó wọ́n àṣálẹ̀ ẹ̀ mad.
Ọmọ yẹn.
Wo wá, so sábà mi gba nọ́mbà ẹ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ok, o fẹ́ ṣe mí sí àbí?
O kì í dọ̀là rẹ̀ báyìí náà, báwo ló ṣe máa wọlé tó ní gba nọ́mbà? Irú iṣẹ́ yìí gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
O serious, o serious. O tiẹ̀ ti rí o rí opportunity eléyìí, o tún wá mi. O serious.
Oh my God, báwo ló ṣe lọ ṣe iṣẹ́ jákujàku báyìí? A ti gba nọ́mbà ọmọ yẹn. Èèyàn volunteer rẹ̀ bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ tó jẹ́ kó lọ free.
Ifágbèmí, ọmọ kú ayé ní ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, ọmọ ọ̀rọ̀ òun ògbógbó, ọmọ ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀, ọmọ ṣíṣe tí ń rojú, ọmọ ìṣe tí ń bẹ̀bẹ̀, ọmọ àbámọ̀ àṣẹ àṣetán dapọn wájú òṣè lọ ìlú òṣè padà sí. Obìnrin kìtì nìkalẹ̀ agbada kan náà lẹ́yẹ létí ń jẹ títí mọ́. Kí ló wá dé? Ó tó bí òṣùpá bíi mẹ́rin tó ti wá sínú ilé dìgbẹ̀yìn tó o sì mọ̀ táàyè kan wà ń bẹ̀ ó ṣe kọ́ dìmú àárí ọ, kí ló dé?
Olúwo.
Mo jẹ́ gbèdégbèdé.
Olúwo.
Mo jẹ́ ń gbẹ̀rù gbogbo wọn fá.
Olúwo.
Bó o ṣe ń pè mí mò ń jẹ́.
Èmi ọba ń ṣe mọ́ ni o. Bẹ́ẹ̀ ni, mo ti kú òbí tẹ́yìn wà àbẹ́ ẹ̀gbọ́. Kìnìún ò sí tán àti sákápò ẹkùn onígbó sì dágbó méjì. Ẹ dúró síbi ẹ wà, ẹ fẹ̀mí náà lẹ̀ kíkú ó tó pàyà àkókò lọmọ tó bí ti tó gì sọ. Báwo bá kéré awó gẹni, báwo bá dàgbà tá a gùntẹ́, àkòdì kan gàgàrà lọ́yẹ̀mí lọ́yẹ̀ràn mi ní bàbá mi sì filẹ̀ yẹyẹ wẹyẹ lọ́rùn orí àpèrè bàbá mi mọ́ wa. Ẹ gbọ́, ẹ dúró sáyé yẹn, jẹ́ mi náà dúró tèmi báyìí.
Mo fẹ́ kọ́ wá rántí kinní kan o, àmì ìjà tá a gbọ́ Olúgbèmí tí wọ́n ń pè ní Tàgbè. Ṣé o mọ̀ pé kókó 16 kan wà ńbẹ̀? Àtàtú ni ó ní tí kankan sọ o. Egbére tí ń gbénu rẹ̀ olórúkọ o, mo fi bẹ̀ ọ́.
Tẹ́ ẹ bá fi gun ilé bẹ̀ mí ò ní gbọ́. Tẹ́ ẹ bá fòṣà ọjà bẹ̀ mí ò ní gbà. Tẹ́ ẹ bá fi ìyàmọ̀ kó bẹ̀ mí ò ní bùbí ẹ wà. Mo ní wọn jẹ̀bù rẹ, mo ní wọn gbà. Ẹ dúró sáyé yẹn, jẹ́ mi náà dúró o. Ẹ ti gbọ́.
Ìyá Fikáyọ̀mí, ọdún kórìkòtò ọdún ìta fẹ́ ṣe. Ìgbà tí mo dọ́jà fún nǹkan ètùtù ọdún kórìkòtò, ọwọ́n gó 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 gó, àyà mi ṣe ní já. Ọ̀sẹ̀ wà nítorí yìí ló ti wá káyà òkè. Elédùà àti bá wa ṣe lọ́dọọdún, ọba wa ṣe é, ọba wa ṣe tọdún tó kọjá, tọdún eléyìí náà ni ó ṣe é. Wọ́n kẹ́mi rẹ̀ ókè ọ̀sẹ̀ wà. Fikáyọ̀mí ń kọ́, Fikáyọ̀mí jáde.
Ìyá mi, ẹ kúlé.
Káàbọ̀ káàbọ̀. Fikáyọ̀mí sára dúró bá. Ó lè wọlé o, ó lè wọlé, ọmọ ìdìbò àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀.
Ọ̀sẹ̀ wà, kò lè yí ọ, kò lè yí ọ, èmi ló yé. Ojú akẹ́yìn lọ́wọ́ tó yábọ̀ pọ̀, ojú ẹni bá débẹ̀ nìkan lórí. Ṣe bọ́ níbẹ̀ yóò bá pọ́n ẹnìkan kì í sí.
Kí ló
Láti ìjọ ìbí mo ṣe ń rí ọ pọ̀ tí mò ń dáàbò bú ọ. Ó ti bá tèmi jẹ́ yọ jẹ́wọ́ n tó ṣe ní kọ̀kọ̀.
Wọ́n fi káyọ̀, kí ló ṣe fún yàrá rẹ̀?
Mi ì ṣe kankan.
Ìwọ náà jẹ́wọ́ ohun tó ṣe.
Tí o bá jẹ́wọ́ ọ̀sẹ̀ wà lónìí ni wọ́n bára mi.
Ìwọ náà jẹ́wọ́, kí ló ṣe fún ìyá rẹ̀?
Ẹ má para yín. Màá jẹ́wọ́.
Ó ti lóun ọ̀jẹ̀wọ́ jù.
Ọ̀sẹ̀ wà.
Ó ti dàgbà tó bó ṣe ń sọ̀rọ̀ mọ́ lọ. Màá jẹ́wọ́. Ọmọ pápó ti dàgbà ní. Ìwọ náà sọ tó ṣe.
Ẹ ṣe rí, ẹ̀yin náà lẹ sọ pé kí n máa ṣoore àṣetán. Èkó tí mo lọ, wọ́n ti bá mi lájọṣepọ̀.
Ọ̀sẹ̀ wà, ọmọ ìdìbò tèmi jẹ́. Ayé mi bàjẹ́.
Fìkà sóore, ẹbí àfikà sóore.
Yes, sir. Láti back up àwọn statement mi sẹ́yìn bá ti wo gbogbo bá go through rẹ̀, ẹ rí i pé gbogbo quotations yẹn rí Àwọn ló ti wà níbẹ̀, everything, sir.
Gbogbo ẹ̀ ló ti wà. Ọ̀ kí ni total kìíní yẹn? Okay, 500 million.
500 million.
Okay, that's good. All right, no problem. Tí n bá ti ṣetán sìn, màá lọ sọ́fíìsì. So màá sọ fún accountant kó arrange bí 75% of the total money. Ìyẹn máa tó ẹ̀.
Ẹ ọ̀ ìyẹn náà
Ó wà okay, àbí? Ó wà okay. So 75% ẹ̀ máa ní kó arrange ẹ̀. So wàá rí alert títí alẹ́ sí àárọ̀ ọ̀la. Wàá rí alert. Ṣé ti gbọ́?
Okay.
That is my darling.
So no problem. Wo tí wọ́n bá ti ṣe tán, bá mi nulẹ̀.
God bless
Pé mo mọ̀ pé wà àtàbúrò ẹ̀ bá ti ríra yín sìn, ọlọ́rọ̀ ni yín.
Àǹtí mi, ẹ wò, ah, inú mi dùn gan, ẹ ṣé gan. Ṣe rí, ẹ wò, lóòótọ́ ni Yorùbá máa ń pòwe, wọ́n ní okùn ọmọ ìyá òyì, mo yẹ ṣe rí ìtumọ̀ ẹ̀. Tó bá ṣe ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin, ah, mi ò believe pé contract yìí lè bọ́ sí o. I'm really appreciate. God bless you for me.
Ọlátúnjí mi, ó gbọ́dọ̀ ṣe bọ́kọ mi ni. Ọkọ mi ni, olówó orí mi ni. Ó gbọ́dọ̀ ṣe, ó ti mọ̀ pé you are the only brother tí mo ní.
Fìkà sóore.
Ọ̀ní. Mo ti ń pè yín látòkè náà.
Àmì gbọ́. Ṣé kò sí?
Kò sí kankan, mo gba kọ̀ọ̀kan látọ̀dọ̀ Túnjí ń sìn.
Àbúrò ẹ̀?
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní pé ẹlẹ́ máa send sùn láàárọ̀ ẹ̀ náà.
Ok, ah, nípa contract yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, sọ fún pé kó ní sùúrù.
Ní sùúrù?
Ẹ ní kó ní sùúrù. Kò tí ì kàn, tó bá ti kàn, a máa pè.
Fẹ́mi, báwo lẹ ṣe ṣe báyìí?
Ní sùúrù.
Sọ fún wípé tó bá ti kàn, a máa pè. Ṣé o rí àmì man of policy? Kó tó máa sọ pé mo máa ṣe ni mo máa ṣe. Ìwọ náà mọ̀. Ṣé ti yẹn sìn? Sọ pé kó ní sùúrù.
Fìkà sóore, ẹbí àfikà sóore. Fìkà sóore, ẹbí àfikà sóore. Má tójú olóore mọ́lẹ̀.
Ẹ kàn sir.
Ah, báwo ni Déwálé?
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́. Èmi wọn ránṣẹ́ pé ẹ.
Mo wà surprise gbà tẹ̀lé kí n
Má jẹ́ kẹ́rù báyìí, má jẹ́ kẹ́rù báyìí, kó lè dání. Ó tiẹ̀ dún náà, ṣebí civil engineer ló read?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Oh, good. So ìdí tí mo fi pè é ni wípé mo ní iṣẹ́ kan tí mo fẹ́ gbé fún ẹ.
Fún mi, sir?
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan méjì nítorí pé mo rí pé wọn dáadáa ni. Mo dẹ̀ ti ń wò ẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, mo rí pé ẹni tó yẹ kí n ràn lọ́wọ́ ni.
Yes, sir.
So mo máa rà dìde.
Yes, sir.
That is why tí mo ṣe ránṣẹ́ pé. So wàá handle project yẹn, màá dẹ̀ fẹ́ kó ṣe dáadáa. Màá fẹ́ kó mú quotation yẹn wá.
Okay, sir.
So alẹ́ wo I should check fún.
No problem, sir.
Sọ̀rọ̀ mi yẹn sìn.
Okay, sir.
So torí nǹkan tí mo ṣe pè é nìyẹn.
Ah, ẹ ṣé daddy. Ẹ ṣé daddy. Mi dẹ̀ ní disappoint yín, sir. Màá ṣe gbogbo estimate yẹn, sir.
Kò sí nǹkan méjì o. Torí kò ní kó mọ̀, mo rí kó mọ̀ dáadáa ni. Ṣé ti yẹn sìn? Ìwà tó dẹ̀ ń wù náà ni kò máa wò. Má yí wá padà. Ṣùgbọ́n.
Thank you, sir.
Ó ṣì wá níbà yìí.
Ah, màámi, màámi, mo lè lọ, mo ṣì wá ń bí.
Mo ti dá ẹ lóhùn.
Báwo fẹ́ kí oṣù nífẹ̀ẹ́ mi lórí máa lọ, màámi.
Jóná, ṣé bó ṣe wà náà ni àbó tún kù síbi kan?
Bẹ́ẹ̀ náà ni.
Are you sure? Oh, ṣé kí n sọ nǹkan fún ẹ? Àbúrò tèmi, she's not meant for your level. She's meant for the big wigs of this society. Ṣòro ọmọ yẹn, ah, ah, bó ṣe jáde lọ yẹn, ó lọ pawó ni. From that place, a tún lọ síbòmí. Ọmọ ẹ.
Ẹ dá padà. Ẹ sọ wọn fẹ́ sọ ni ẹ máa mi àbí ẹ máa wọrí. Ẹ sọ fún nífẹ̀ẹ́ mi gan fún rẹ tó bá sí ìkó máa wash. Ó dà pé mọ̀ mi, èmi Zazu, èmi bàtà wàhálà. Láti jọra, òfò Ajégúnlẹ̀, òfò ìdọ́rọ̀ alábà. Ẹ̀yin kan fúnra yín ẹ̀ sí ẹ bá sí kẹ́ wash. Wọ́n máa pa yín fún yín, bá sọ ni ẹ wọ́n máa pa yín.
Kó sì lọ, mi tẹ̀ mọ́ kó máa dùn ẹ́ tó yìí. Ọ̀rọ̀ náà dùn. Ó fẹ́ ké irú ẹ̀ lọ́sọ̀ fábùrò.
Báwo mà ìjà?
Mummy, ẹ wà.
Báwo ni?
Fine ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́ àná.
Àwa ni ma.
Mò ń rẹ̀sì lọ́wọ́ ńgbà tó gbé ọ̀gá jáde lẹ́nu.
Okay, all right ma. Ẹ rà ma.
Ẹ jókòó. Mo yọ̀ǹda jókòó.
Ẹ mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú o. Ṣé rí wọ́n ní iṣẹ́ tí mo bá rán ni òun àti ìyá lọ́jọ́ máa ń rìn. Mi ò dẹ̀ lè rí nǹkan tó máa pa yín lára kí n má ṣàlàyé fún yín. Ìdí ẹ̀ nìyẹn mo ṣe ní kí n wá. Tí mi bá ro ti yín, ṣé ti àbúrò yín pẹ̀lú bóun ṣe máa ṣe sí mi, ṣé òun ní kí n rò ni? Ẹ mummy, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ àṣírí ni. Ẹ jọ̀ọ́ máa, ẹ̀yin nìkan lè wà ní àbáwọn ọmọ wa.
Èmi nìkan ni gbogbo àwọn ọmọ ti ṣeré jáde.
Ṣe rí opportunity tí mo ní tí mo fi sáré wá bá yín wá sọ̀rọ̀ fún yín kò tún pé ibi tí mo gbóga lọ, ọ̀gá wà ní conference meeting, wọ́n dẹ̀ ní kí n padà wá in the next 2 hours. Opportunity ẹ̀ mo ní kí n sáré wá kí n ṣe wá rí yín mà. Ṣé mo bọ̀bọ̀ kan báyìí? Ah, mi ì mọ orúkọ ẹ̀, bọ̀ àpèjúwe ẹ̀ tí bá ṣe fún yín ó yẹ kẹ́ lè mọ̀. Bọ̀bọ̀ yẹn ló ní BSB tèmi báyìí, BSB ẹ̀ pọ̀ báyìí, bóyá third street or fourth street, mi ì ṣàrántí ṣá. Ẹ ti get bọ̀bọ̀ yẹn. Lọ̀gá bá ní kí n lọ gbé bọ̀bọ̀ yẹn wá ní àná. Ṣé rí bọ̀bọ̀ yẹn, mo ṣe àkọ́kọ́ dislike ẹnu ayé mi pẹ̀lú gbogbo gànàgànà tó máa ń ṣe yẹn. Àtọ́gà ní kí n lọ pé báyìí, inú mi ti dùn pé àwọn ayé ẹ bàjẹ́, ó ṣe bàbá àgbàlagbà, wọ́n máa bá ayé ẹ jẹ́ ni. Ṣé rí tíwèé bí mo ṣe lọ gbé bọ̀bọ̀ yẹn lánàá, speed mo fi lọ gbé, mo sáré lọ ni. Tó wọnú mọ́tò báyìí, mo tún sáré padà nítorí ìyà tọ́gà fẹ́ fi jẹ́, mo fẹ́ ṣe kó ṣojú mi torí bọ̀bọ̀ yẹn stupid lẹ́dà. Bó ṣe dé báyìí, ọ̀gá bá náwó sí, "How are you? Good afternoon. Sit down there, gentle boy." Sí, ah, kí ló dé? At the end of the day, contract tí àbúrò yín tó ní entitled tó yẹ kí wọ́n gbé fún, ọ̀gá ti gbà lọ́wọ́ ẹ̀ o. Mummy, wọ́n ti gbé fún bọ̀bọ̀ lórí sàkàmáǹjẹ yìí. Wàláì lẹ́sìn ogun Jésù àlùkùránì Ọbàtálá ń gbọ́ gbogbo ẹ̀ gbọ́, wàláì wọ́n ti gbé fún.
Contract fún ta ni? Mo jẹ́rìí ọkọ tí mo ní. Ibi tí wọ́n bá bu iyọ̀ ẹ̀ síbẹ̀ ló máa ṣomi sí. Oh, bàbá Tolúlọpẹ́ ò jẹ́ try ẹ̀. Ó mọ̀ mí. Ó mọ̀ mí láàárọ̀ kó tó di ọ̀sán.
Mummy.
Tó bá try ẹ̀.
Mummy, ṣe máa gbó tọrọ? Ṣe ráyè ìgbà kan ní iyọ̀ ń sun níbi kan tó ń fi sí o. Nísìnyí, iyọ̀ gan ti ṣe kí ni? Iyọ̀ gan ti ń dì. Ẹ bá ń gbọ́ ti ń dì, ó dòkúta nìyẹn, iyọ̀ gan ti ń dòkúta. Ẹ rí pé iyọ̀ mi wà tó jẹ́ pé a lè ṣe máa fọwọ́ fọ́ ni. Bó ṣe rí mo sọ fún yín yẹn o, ẹ má gbọ́ra yín o. Èmi padà lọ tọ́lọ́ ọ̀gá ní kí n padà wá gbé àwọn ibi táwọn wà ní.
God bless you.
Okay, Yes, Yes, ma.
Ṣé o ṣé gan, mo dúpẹ́ o, o ṣé gan. Bàbá Tolúlọpẹ́, a ó dẹ̀ lè ṣe orúkọ bá ṣá fún ọmọ ìyá mi. Wẹ́ mi ò ní kankan tí mo ṣe máa bá sọ torí pé mi tí ì rí nǹkan tí èèyàn bá rí lárídájú, òun ló máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Á wá bá mi lé.
Bọ̀dá dada, bọ̀dá dada, wọ́n ti mú ìwé iná wá.
Mo ń bọ̀. Yes!
Sọ́wọ́ ọ̀nà tí mo béèrè náà ló fa kòkòrò tí ń jẹ yín lábẹ́.
Gbọ́dọ̀ yín náà ni ìdun ti rápálá wọnú yàrá mi tó ti lọ tó ti ṣẹ́kìn.
Ìwé iná wọ́n ti mú wá. Wọ́n jọ̀wọ́ tiẹ̀, wọ́n jọ̀ dá wọn tí ó pin dúró.
Èló lowó iná tẹ̀ ń sọ yìí?
N ò mọ àbí bá bá pin.
Tó máa ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé mi ò ń jẹ owó náà. Oye tó bá jẹ́ tèmi, ẹ jẹ́ kí n mọ̀, mò ń lọ bí iṣẹ́ báyìí, tí n bá dé, màá san gbogbo ẹ̀ fún yín.
Kò burú.
All right.
Kò burú o. Fíkáyọ̀ mi! Fíkáyọ̀ mi!
Màámi!
Fíkáyọ̀ mi! Fíkáyọ̀ mi yóò Ló lọ́gbọ̀n oníkèlè wẹ́wẹ́ òun ló láàádọ́ta. Ìjì padà bí tó ti wá ó dọ̀.
Màámi, tẹ bá tiẹ̀ máa sùn, ẹ dẹ̀ wọlé, ẹ sùn. Màámi, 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 Ìyá Fíkáyọ̀, Ìyá Fíkáyọ̀, ah, ẹ, Ìyá Fíkáyọ̀, ah, Ìyá Fíkáyọ̀, Ìyá Fíkáyọ̀, ah, Ìyá Fíkáyọ̀, Ìyá Fíkáyọ̀, Ìyá Fíkáyọ̀, Ìyá Fíkáyọ̀ máa ṣe báyìí fún mi. Ah, Ìyá Fíkáyọ̀ máa ṣe báyìí fún mi torí Ọlọ́run, ẹ máa ṣe báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ìyá Fíkáyọ̀ dìde. Ta ni máa pẹ́? Ìyá Fíkáyọ̀, ta ni mo fẹ́? Ta ni mo fẹ́ gbé Olúwa Ọlọ́run o?
Báwo ni nǹkan?
Ó fine, sir.
Ṣe dáadáa ni.
Yes, sir.
Ìyá Tolú.
Ẹ ló wà ní.
Ah, wá náà. Ó mọ̀ pé kò sí nǹkan tí máa ṣe tí mi ò ní fẹ́ kó o mọ̀ sí.
Yes, ma.
Pẹ̀lẹ́. Kò ṣàmù.
Ẹ káàsán ma. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba sir. Àwọn ni lẹ́yìn Ọlọ́run, àwọn ni Ọlọ́run tún ń lò fún Àìsí kò sir.
Kò tí ẹ tọ́pẹ́. Kò tọ́pẹ́. Ẹ̀kọ́ ṣe pé iṣẹ́ ti bí tí mo gbé fún níjọ́sí, ó ṣiṣẹ́ yẹn dáadáa dójú àmì. In fact, àwọn ọ̀rẹ́ mi gan commend ẹ̀. So there is another project tó ń bọ̀, container bíi 20 láti China, building materials ló wà níbẹ̀. So òun náà ló fẹ́ kó ṣe. Àbó lè ṣe.
Ah, why not? Màá ṣe sir.
So òun ló máa ṣe. Ṣó ti yẹ sìn? So kó lọ prepare ara ẹ, kó mú quotation ẹ wá. So ká lè approve ẹ, à lè fún ẹ ní check láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ṣé ó darí?
Ẹ kò bá mi dúpẹ́ lọ́wọ́ dájú sir.
Wàhálà.
Màá get back to you, sir.
Kò sí problem.
Lọ rush láti ṣe.
Ẹ tètè ṣe quotation ẹ kó mú wá fún mi.
Okay, sir.
Ṣùgbọ́n.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Wò ó, gbogbo bó ṣe ń ṣojú látẹ̀kan tó ṣe mú mọ́jú tó ń díjú tó ń síjú, gbogbo ẹ̀ pátápátá ni mo rí o. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ pé inú ẹ̀ ò dùn sí bí mo ṣe ń gbéṣẹ́ yẹn fọ́mọ yẹn. Àbí wàá sọ fún tí wọn pé mo sọ fún ẹ, mo sọ fún ẹ jọ sí, mo ní kò tí ì kan àbúrò ẹ. Tó bá kan àbúrò ẹ, a máa pè. Ṣé orí ẹni tí mò ń gbéṣẹ́ fún yìí, òun ló kàn lọ́wọ́lọ́wọ́, òun náà dẹ̀ la máa gbé fún. Tó ti gbọ́.
Èdè ò lè dí gbogbo wa papọ̀. Bàbá Tolúlọpẹ́ ni mo mọ̀ yìí sí mi mọ̀ pé ti di bàbá nínú ilé. Àánú ẹ̀ máa ṣe mí o.
Kí ni mo ṣe?
O ò tẹ̀ jókòó kó rorí ara ẹ wò.
Pé
O ò mọ, in fact, mi tẹ̀ mọ́ mo ṣe lè máa sọ̀rọ̀ ọ̀rẹ́ ò yé mi tó mọ́. Àánú ẹ̀ ṣe mí, wàhálà ìtẹ̀mí ṣe Ọlọ́run. Ṣé ìwọ ò tí tó mọ àgbà tiẹ̀ ò tí mọ̀ pé bọ̀bọ́ yẹn lo oògùn fún ẹ ni?
Ìyẹn Adéwálé.
Bọ̀bọ́ yẹn ti ṣe tiẹ̀ mọ́ṣẹ́, ó tún mọ̀ nípa tírélà tó tún bọ̀.
Ẹ tó ẹ ṣé kọ̀ǹténà?
Ẹ òun náà ni mo sọ, mo ló tún mọ̀ pa ẹ̀. Òun náà ló mọ̀ pa bíútì.
In fact, tí nǹkan mi bá tún wà lẹ́yìn kọ̀ǹténà, Máa tún gbé fún.
Wàá tún gbé fún.
Torí ọmọ yẹn ó good, ó dẹ̀ mọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ ṣé mo kí mo sọ fún ẹ níjọ́ tí mo jáde lọ pé òun ló kàn. Ẹ ṣorí àbúrò tiẹ̀ kò tí ì kàn, tó bá ti kàn á máa pè é.
Bó tẹ wù ẹ́ gbé fábúrò mi, bó bá wù ẹ́ má gbé fábúrò mi, iye kan tí ajá máa jẹ rántí pé èso máa jẹ.
Ẹbí àfikà sóore, fìkà sóore, ẹbí àfikà sóore. Má dojú olóore mọ́lẹ̀, má fojú olóore.
Ẹ tẹ̀ dúró náà. Mo máa pàdé Wálé. Wálé. Yes. Mo pàdé ẹ̀ ń bà kan. Ah, eléyìí nǹkan tó dá lára ń bẹ̀ yẹn ó pọ̀ gan o. Ah, tó bá sọ fún ẹ pé àrà tí Wálé dá kì í ṣe kékeré. Eléyìí gbogbo ayé ló ṣe o. Eléyìí kàn náwó bí ẹlẹ́dà níṣẹ́. Ẹ jẹ́ wá já yín tán. Tẹ bá rá àwọn girls tó tẹ̀lé lẹ́yìn. Ah, àwọn giants tó yẹ pé nǹkan tó fi ṣe ẹ̀yìn gan kò kéré. Ẹ gbọ́, ah, èmi gbé súnmọ́ ẹ gbà bẹ́ẹ̀, mo gba contact ẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ bí. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá tẹpá mọ́ṣẹ́, tó bá pẹ́ tó bá yá, á padà jọ sọ́pẹ́ ni.
Orí má gà ọ̀dẹ̀. Wálé wo ló ń tẹpá mọ́ṣẹ́? Ṣé wàá kò mọ̀ Wálé ní Sẹ́sìpìrò? Tẹ́tẹ́ la bí Wálé, tẹ́tẹ́ ìjọ̀gbọ̀n. Tẹ́tẹ́ ló la mo wà sóko jẹ ọba jẹ ẹ̀bù ni.
Ẹ̀yin ọmọ èèyàn dúdú, ẹ tún ti dé o. Ṣé ẹ ti believe pé téèyàn bá ta tẹ́tẹ́ ń sìn kò lè là mọ́, kò lè ṣoríire Nàìjíríà mọ́, àbí?
Jẹ́ n bá bọ́ọ̀sì ẹ̀ brain. Àárọ̀ ọjọ́ yẹn kò dé ní gírígírí. Aláyé, mo ti dé, mo ti dé, mo nọ́mbà kan lójú Jẹ̀bú.
Èrò ló kàn pé mi nọ́mbà tó ní lójú àlá òṣèré nǹkan. The next thing ọjọ́ bíi pé àánú ẹ̀ tún ṣe mí lásìkò tó kú yẹ kí n fi jẹun, kí n fi jẹun. Alẹ́ bá tún gba lọ́mọ lọ ta tẹ́tẹ́.
Tẹ́tẹ́ ó tiẹ̀ jẹ́ tẹ́tẹ́ o, kò jẹ́ tẹ́tẹ́ o, èmi gbé súnmọ́ because ilé ẹ̀ tó ń kọ́ ní kíní estate ẹ̀ yẹn kó tiẹ̀ gbéṣẹ́ wáyàrìn fẹ́mi, ṣó ti yé yín? Èmi gbé súnmọ́, mo gba contact ẹ̀, ó dẹ̀ fún mi ní business card ẹ̀.
Ọgbẹ́ni mi lọ gbádùn àbẹ́ ìjọ ọmọ bọ̀tà.
Oh my God.
Ẹ káàárọ̀, Daddy. Ẹ kújọ́ mẹ́ta. Ọ̀dọ̀ yín náà mo wá, Daddy.
Ṣé kò sí?
Kò sábúrú, àmọ́ ijó lẹ ti gbúròó Nífẹ̀ẹ́ mi kan yìí?
Nífẹ̀ẹ́ mi. Àìpera lórí fóònù, ó yìí bá ń sọ̀rọ̀ níjẹta.
Daddy, yóò dá kẹ́ ẹ wáyè kẹ́ ẹ lọ́dọ̀ Nífẹ̀ẹ́ mi kẹ́ ẹ lọ wò ó.
Kí ló dé?
Kò sábúrú, àmọ́ iṣẹ́ tí Nífẹ̀ẹ́ mi ń ṣe ò dáa.
Iṣẹ́ wo ni í ṣe?
Daddy, nígbà tí mo lọ sẹ́kọ̀ọ́, tẹ́ ẹ bá rí Nífẹ̀ẹ́ mi àtàwọn tó kù rẹ̀, wọ́n ń léra wọn lẹ̀ báyìí níbi ata.
Ń ta súwìtì ni àbí ń ta bíkítì?
Daddy, wọn ò ta súwìtì o. Ṣé ẹ mọ àwọn tó máa ń sọ pé ọmọ ọlọ́jà ìrọ̀lẹ́ tí ò gbọdọ̀ polówó?
Ọlọ́jà rẹ̀. Irú iṣẹ́ wo tó ní ọlọ́jà rẹ̀?
Ẹ mọ àwọn ọmọge tó máa ń tò sẹ́gbẹ̀ẹ́ títì táwọn ọkùnrin máa ń lọ gbé wọn bẹ̀.
Kí ló wí?
Iṣẹ́ tí Nífẹ̀ẹ́ mi ń ṣe nu, Daddy.
Ẹ n tó ń sọ fún mi ni pé ọmọ mi Nífẹ̀ẹ́ mi ó ń ṣe nọ̀bì kọ́ ni o.
Ó ṣe, Daddy.
Nọ̀bì.
Kódà Daddy, ẹ wò, níjọ́ náà tí mo fojú méjì rí báyìí, nǹkan tí Nífẹ̀ẹ́ mi ọmọ yìí wọ̀ kò ju déédéé bíi lọ. Tẹ́ bá tó ṣe kó gbogbo ẹ̀ ta, mo pè Nífẹ̀ẹ́ mi tó jáde léere. Tí mo dúró pẹ́ jù, ọkùnrin tó wá gbé ẹ wò, ó dàgbà jù yín lọ. Ọkọ̀ bọ̀gìnì báyìí ló bá kàn wá gbé Nífẹ̀ẹ́ mi.
Ìyẹn Nífẹ̀ẹ́ mi ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ntí Tọ́lá ní sọ fún mi nípa ọmọ mi ó ṣiṣẹ́ lọ bíìṣì. Owó gọbọi báyìí sì ní owó tó ń kó fọ́mọ mi. Ọ̀rí ọ̀rí tí mo wọ̀ ni.
Daddy.
Ọmọ mi náà lórí ránṣẹ́ sí mi.
Ẹ ó gbọ́dọ̀ gbowó gọbọi torí ọkọ̀ bọ̀gìnì náà fi wá gbé. Ọkọ̀ bọ̀gìnì náà fi wá gbé. Tẹ́ ẹ bá rí Nífẹ̀ẹ́ mi, bọ́n ṣe ń yẹ̀wò rẹ̀, bọ́n ṣe ń yẹ̀wò rẹ̀, kó tó yóò yá kó wọnú mọ́tò. Ẹ wò ó, Nífẹ̀ẹ́ mi ti di ọmọ gbòòrò. Hey! Daddy, ẹ wáyè kẹ́ ẹ lọ wọ ọmọ yìí.
Ẹ mo ti gbọ́, wàá máa lọ.
Ẹ má jẹ́ kó pẹ́.
Àní máa lọ, àní ó máa lọ.
Ẹ lọ wò ó láìpẹ́ àbí?
Ṣebí Nífẹ̀ẹ́ mọ̀ mi, olóṣè nà mí, ọmọ ń lé títì, ń débẹ̀.
Ah, Daddy. Àwọn tí ń gbé jù yín lọ.
Àní ń débẹ̀.
Ẹ lọ o.
Mo ti gbọ́. Inú dé, àwọn èèyàn burúkú. Owó tọmọ mi gbà tí ó ti fẹ́ jú mọ́ wọn. Ọwọ́ ọ̀nà àti ìbàjẹ́ fún mi. Ìrọ̀lẹ́
Ṣọ́rẹ́ kò gbé mi, ó lọ́wọ́ kan ìkà nínú.
Báwo? So pẹ̀lú gbogbo nǹkan tá a ti sọ yẹn.
All right, sir.
Let me just give you my card.
No problem.
You can have it. You can call me anytime.
Sir, one question, sir. Ẹ sure pé tí mo bá ti pe nọ́mbà yìí máa.
Oh, that's my director. Eh? Okay, so take care.
Mo ṣoore kò gbé mi, ó lọ́wọ́ kan ìkà nínú.
Àǹtí mi, ẹ kúlẹ̀. Àǹtí mi, èdè màlárò.
Kí ló ṣẹlẹ̀?
Dáwálé ni mo rí o.
Wálé wo ni?
Ọkọ yín, tẹ bá rí wọn, wọ́n ti chop up, as in, tẹ bá rí mọ́tò tí wọ́n ń lò. Mo wọ̀n wọ́n báyìí gan, mọ́tò tàbí mi rí wọn dáadáa ni. Wọ́n tún súnmọ́ wọn, mo rí pé ẹ́ ọmọ owó yẹn ti dé, my sister.
Wálé ti lówó lọ́wọ́.
Mo kàn ń wọ̀n, mo tún tún wọn, mo kàn tún imagine gbà yẹn. Àǹtí mi, ẹ wò ah, eléyìí ó kọjá pé kí ọmọ afẹnusọ pé kìnìún ó dùn mí pé àjọ jáde.
Wálé ti lówó lọ́wọ́. Ó ti rí tàjé ṣe. Ah, fọkànbalẹ̀.
Ìṣùọ́.
Mo mọ bí mo ṣe máa mú nǹkan ṣe bẹ́ẹ̀.
Inú mi á dẹ́ dùn.
Ah, àbúrò mi tó Wálé ti wà òkè. Má worry. Báwo ni kí tó lọ?
Ẹ jẹ́ kókó lọ rest.
Ọmọ tó sọ, ọmọ ajé. Ọláwálé jọ̀ọ́, ṣebí wọ́n mo ti ń bẹ̀ látẹ̀ nǹkan.
Ṣé èèyàn wà níbí ṣá?
Ó kù lè jẹ́ bá mi bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, kí ni mò ń ṣe ń bí báyìí? Hey, kí ni mò ń ṣe ń bí? Inú ń bí mi.
Ṣé bóun ló lọ́rọ̀? Jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, sóòmọ tó wà nù tèmi ni. Bá dẹ̀ ìyàwó máa get out.
Kù lè jẹ́ bá mi bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I don't know what came over me that day, ọkọ mi. Ó dàbí ìgbà pé ogun lé wa ló ń jà mí ní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So ìwọ mọ apá rírí báyìí àbí? Ẹ́ gbogbo nǹkan tó wà ń bíbà ibi láti bíbà sí bíbà ibi kò tí ì ju half a plot lọ. Then bó dẹ̀ ṣe wà, èmi nìkan kọ́ ni màá kọ́kọ́ parí. Mo láwọn ọ̀gá rẹpẹtẹ. Ẹ́ tó bá wọ̀n wá kò sí sọ̀bí ọ̀nbí. Wo ọ̀rẹ́, èmi ò láìkí gbogbo ilé. Ah ah, ọ̀rẹ́, fún mi kọ́kọ́rọ́, ó dà kó máa bá mi sàlẹ̀ gbogbo rárá rárá tẹ̀ ń ṣe nǹkan.
Uncle Deji, ẹ bá lè jà gbàgbọ́. Ah, Wálé. Uncle Deji fẹ́ náà mi. Wálé mi, please.
Wálé wo ni?
Jọ̀ọ́, Wálé ṣe báyìí fún mi. Wálé jọ̀ọ́ náà, ẹ́. Àmọ́ ṣáà ṣe ń bẹ̀ láti nǹkan. Ọláwálé mi Oh, you can't do that to me.
Tó bá yẹ wá máa lọ. Then don't touch me.
Please now, ọkọ mi, please.
Ògúnfe, kí lẹ tún fẹ́?
Ẹ ṣéǹjì 500 tí mo fún lánàá yẹn tó ẹ̀ náà mo tún fi padà wá nísìnyí, ẹ fún mi ṣéǹjì náà.
Bọ́ kí ló dé gan-an? Mo ní 500 kọ́ lẹ fún mi. Ṣé mi mọ owó tẹ fún mi ni? Ẹ ṣe látẹnumọ́ báyìí torí Ọlọ́run.
500 mo fún yín, ọlá ojú tó kán mi lánàá níbi tí mo ń lọ tí mi fẹ́ padà, ó ló jẹ́ kí n sáré lọ bá wọn náà. Ṣètò ìmọ̀ tí ń jẹ́ ògùn bẹ́ẹ̀ ni ò jẹ́ kí n mọ̀ nǹkan tí mo ṣe mọ́ ni mo ní 500 mo fún yín lánàá, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ má wò mí lẹ́jọ́ láàárọ̀ kùtùkùtù, ẹ jọ̀ọ́ nítorí tọ́nà tó bá ti yá yín kẹ́kọ̀ọ́ kánga kẹ́kọ̀ọ́ wájú ṣọ́ọ̀bù mi.
Tẹ́ bá fún mi ní ṣéǹjì mi o, èmi ò ní kúrò níbi bí yìí o.
Ẹ sì síbẹ̀ ń gbà ẹ̀, àwa 500.
Kódà màá lọ gbẹ́ ní wáàsí tí màá sùn sí, bóyá lẹ mọ bó ṣe ń lọ.
Ẹ káàsán jàre, kí lẹ fẹ́?
Ẹ fún mi ní cracker márùn.
Ó dà mà.
And then ẹ fún mi ní two Milo.
Milo méjì. Ok.
Méjì. Ẹ tún fún mi ní dánù náà mẹ́ta náà.
Dánù mẹ́ta. Àti kí ni mà?
Ẹ fún mi ní Good Mama. Good Mama.
Jẹ́ ọkọ mi Good Mama. Ṣé o ti tán mà?
Ó ti tán.
Mò ń bọ̀ mọ́. Ah! Àǹtí! Àǹtí! Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí o. Àǹtí! Ẹ bá ń gbé! Àǹtí! Àǹtí, ẹ dìde! Àwọn ọmọdé dáhùn. Àǹtí, ẹ dìde, àǹtí, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Òrìṣà kórì, òrìṣà pèríre, òrìṣà pèjúbà, ó dọwọ́ rẹ, ó dọwọ́ ilẹ̀. Ọ̀wọ́nrán olókun òkọ líle, òkò Ìjẹ̀bú òkọlà oòrùn, adífá fún orí, orí mi àpérè, orí mi àpésìn, níbi tí orí mi bá gbé mi rè.
Ìlàgbà. Tá a bá ga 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 tá a lè ga tán, akérèkọ́rò là á yà. Kí ló bí sọ?
Ẹ ṣeun ìyá mi. Ohun tí obì yìí ń sọ fún wa ni wípé òrìṣà kórì ó ń bínú sí Fikáyọ̀ gidigidi gan.
Yóò sà.
Kódà ó ní kẹ́ ẹ palẹ̀ rẹ̀ mọ́ kúrò níwájú òun nísinsìnyí.
A gbọ́dọ̀. Ìlàgbà, kò ṣeun, mo dúpẹ́. Ò ní bùrìnbùrìn kó gbélé jobi àwò.
Àṣẹ.
Ìkíní kà, ìkejì kà, ìgbà ẹ̀ka di méjì òdòdó. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin awo, ẹ mọ wá relé.
Ọ̀rẹ́ dáhùn jẹ́ ká sì máa lọ náà.
Ẹ wálé, báwo ni? Ló láṣẹ ládùúgbò.
Mo ń kọjá lọ, mo wá rọ̀rẹ́ mi kan bíbá. Mo wá ń kọjá lọ, mo ní, "Ah, jẹ́ kí n park o, kí n wá kọ yí yín o because à ń kọjá wájú ta ọba, kí n má kí ọba."
O má kọ bá.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó dẹ̀ ṣe dáadáa, ìyẹn dá ń gbà, ìyẹn dá, ìyẹn dá.
But sir, nǹkan kan ṣẹlẹ̀ bí tí mi tí understand o.
Kí ni?
Daddy, kí lẹ wá ṣe ń bíbá?
Ọ̀rẹ́, ọmọ mi tí mò ń sọ ẹ nìyẹn o, Wálé lórúkọ ẹ̀.
Dúró, o mí pé wọ́n ló bí òun.
Èmi gangan tí mi ń sọ̀rọ̀ ẹ ní mi bí.
Àbẹ̀wò aráyé lóde báyìí sìn. Omi máa làwọ̀ èèyàn o. Ó mà dá káwọn máa ṣe dáadáa.
Yes.
Ah, Ọlọ́run o.
Daddy, àwọn ni mo sọ pé wọ́n máa ń ṣe mí láàánú. Gbogbo tí mo jẹ́ lénìí, àwọn lélẹ́yìí.
Ẹ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ mà ní. Ọ̀rẹ́, ṣé orí nǹkan tá à ń sọ yìí nísìnyí? Ó dáa ká máa wà á rí.
Àbẹ̀wò àríwá. Omi mà lè yan.
Tó bá ti ṣe burúkú sí ẹ, ká yóò máa di ní bí máa ṣe kó ẹ̀san ẹ nìyẹn o.
Ilé ayé ṣe wà nìyẹn o. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa o.
Wá ọ̀rẹ́ mi ní àdúgbò mi báyìí. Ó wà ń ta àmọ́ ní ìgbọ́dọ̀ kọjá wájú ọba ṣe máa yọ ọba.
Àwọn ọmọ yẹn kò rí pé o ṣe lè lọ lé.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Fìkà sóore, ẹbí àfikà sóore.
Fíkáyọ̀, ìgbà wo ló wá di báyìí? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Bó ṣe bẹ̀rẹ̀, mo ń lọ ra nǹkan, ibẹ̀ mo ti ṣubú. Kò yé mi náà.
Fi wá di báyìí, hospital wo ló ti lọ?
Hospital. Ẹ lè understand.
Understand bíi ti báwo? Ṣebí tí àìsàn bá ń ṣèyàn, èèyàn máa lọ sílé ìwòsàn, á dẹ̀ ṣe necessary test, wọ́n máa sọ result fún un, á dẹ̀ mọ oògùn tó fẹ́ rà, àbí báwo?
Bó ṣe di mímú rẹ̀, ara ni mi.
Tó tó yẹn ni. Hospital wo ló wá fẹ́ lọ báyìí?
Mo ní ìdánwò, bàbá lè fún mi lówó.
Okay.
Èmi náà fi bẹ́ẹ̀ ní mọ̀ China allowance tán fún wa náà ni mo ṣáà fi jọgbà. Ọ̀rẹ́ mi bá mi manage. Ó mọ̀ nǹkan, jẹ́ kí n tẹ nọ́mbà mi sí i. Ló ṣe má sunkún lọ.
Ẹ support ẹ.
Fíkáyọ̀ mi. Má sunkún náà, tó fẹ́ kí èmi náà máa ké ni. Ó mọ̀ nǹkan, jẹ́ kí n tẹ nọ́mbà mi sí i. Anytime tó bá need help mi kò pè mí.
Sorry, it is well. Sorry, sorry there.
Okay. Èmi náà máa.
Fìkà sóore, ẹbí àfikà sóore. Fìkà sóore, ẹbí àfikà sóore.
Èyí tí ẹ kọ́ lọ rírù bẹ́ẹ̀ tó sọ pé no.
Ìkúnlẹ̀ abiyamọ.
Jésù! Àfìgbà tó mọ yí padà parẹ́ ṣá.
Ọ̀rẹ́ ṣò mọ́ ni.
Mo mọ̀ ọ́, area mi ló ń gbé.
Kí ló wá ṣe?
Ó ní kí ló ṣe, ṣó mọ̀ ni àwọn ọmọ òkò yẹn ni.
Ní ọmọ kékeré yìí náà.
Ó lọ́mọ kékeré. Bó ṣe wà yẹn, nǹkan tó ń gbà wọn òbí ẹ̀dá kò gbárù ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi. Ẹ̀yin lè wá gbé síbí àbí?
Ọ̀rẹ́ mi jà tuntun.
Ẹ dáàdi ẹgbẹ́ kọ̀. Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi, mo pé gbèsè. Ẹ gbọ́dọ̀ lọ. Dáàdi ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ẹni tí wọ́n. Dáàdi ẹgbẹ́ kọ̀. Nífẹ̀ẹ́ mi. Yé. Dáàdi ẹgbẹ́ kọ̀. Nífẹ̀ẹ́ mi padà para.
Tọ́lá ní. Àdéhùn èmi àti ẹ̀kọ́ rèé o. Kì í sọ pé sọ, kì í wọ̀ pé wọ̀. Táláàárọ̀ bá ní kó dáa fún ọ, lọ́sàn-án ní yóò dáa fún ọ.
Bàbá.
Àdéhùn ọkọ rèé.
Ẹ wo bàbá, Kùránì tiwa, ó jẹ́ kó yé wa pé kul innal mawta alladhi tafirruna minhu. Ọlọ́run ní dájúdájú ikú tẹ̀ ń sá fún. Fa innahu mulaqikum, yóò pàdé wa. Ibi tí kò gbà pàdé wa láà mọ́. Ẹ ṣe sùúrù bàbá.
Ṣé ìwà ní rọmọ mi bàbá yìí?
Allahu Akbar.
Ìnírí nífẹ̀ẹ́ mi bàbá yìí. Nífẹ̀ẹ́ mi ti lọ ni.
Ẹ ṣe sùúrù.
Ẹ wo àáfà. Àyíká nǹkan kún òun ló ṣe dájì o. Torí bí mo ṣe rí ọmọ náà lẹ́kọ̀ọ́ tí mo ti rí iṣẹ́ tó ń ṣe àtìgbésẹ̀ báyìí, mo ti wá sọ fún ọ pé dájì ẹ yọjú sọmọ iṣẹ́ tó ń ṣe ò dáa, kò dáa, dájì ò tara bí a mọ̀.
Ẹgbọ́n nínú tó ẹgbọ́n ló kó bá mi. Ojú kòkòrò owó sí ni. Gọ̀bọ̀gọ̀bọ̀ báyìí lówó tó wọ́n gbà tó kó wá fún mi. Kò jẹ́ kí ìkúkú wá ìdíwò lóòótọ́.
Wọ́n mọ́ ńlá miam tóbi ṣe é mọ́ tàbí gẹ́rì yìí, ẹni tí kò kàn ọ̀bá pa ikú yìí náà ni ó pa. Ó kò fa kó wa lọ yàtọ̀, ikú kan náà ní ń pa gbogbo wa. Ẹ ṣe sùúrù, ẹ mọ́kàn balẹ̀, ṣé bẹ́yìn tí ẹ gbé lé ìtọ́sọ aláìsí lẹ́sìn tó níbi mẹ́ta ńlẹ̀. Ẹgbẹ́ náà fáwọn náà kí wọ́n dirú kí wọ́n dìgbà fún yín kẹ́ ẹ gbàgbé àdánwò tó ti kọjá. Tó bá jẹ́ pé náà lẹ́ ń rò, ọlọ́mọdé yòó ló kú o, bẹ́ẹ̀ bá sì kú ayé ọmọdé ayé lọ. Torí náà ẹ gbà pé bọ́lọ̀ ṣe mú wa nù, Ọlọ́run ní máa fún yàn tí sì máa gbà.
Pàdé ẹ̀ mo ti wà ń dùn náà. Ẹ ṣá máa múra lálẹ́ ni. Ẹ jẹ́ kí n mọ bó bá ṣe máa ṣẹlẹ̀. Who is this man now? Kí ló ń ṣẹlẹ̀ ń bíbá? Ọ̀gá ṣàrípa fẹ́ jáde ń bíbá.
Oh my God, the gist o! Pàdí mi tó sure.
My guy, what happened now? Kí ló ń ṣẹlẹ̀ pàdé?
Ṣé bóun avoid mi látìgbà tó ti dé? Mo mọ̀ọ́mọ̀ block ẹ ni torí pé mo mọ̀ wípé èní ìlà máa spell ẹ̀.
Wà ṣé náà ò dùn pé mo dé ní pàdí mi.
Ṣé torí ọmọ burúkú wèrè tó gbé lọ yẹn àbí? Tó gbé lọ sílùú òyìnbó, aláìda èèyàn ní ẹ o. Kí ni reason?
Tó fi jẹ́ wípé ọmọ yìí Fíkáyọ̀ mi, mo fún ní nọ́mbà ẹ̀, ọmọ yìí pè é pè é pè é pè é pè é títí títí, gbogbo bó ṣe ń pè ẹ́ ó gbé kọ́ọ̀lù ẹ̀. Ẹ́ ọmọ ọlọ́mọdé ń kú lọ, ó ń pè ẹ́, ó nídìí help ẹ̀. Ọmọ yìí ti gbà ẹ́ nígbà òjò, kò dẹ̀ gba ọmọ yìí nígbà ẹ̀rùn, ó lè gbà nígbà ẹ̀rùn.
Máa ń busy ni, ó yẹ kó mọ téèyàn bá ti wà lọ yẹn, ìyẹn ló jáṣẹ́ mọ́ra ni o.
Busy yẹn náà ló máa ń pariwo mọ́ láti, ó máa ń parọ́ mọ́ látijọ́ tí mo ti mọ̀ ẹ́. O busy, o busy, o busy ló máa ń parọ́ mọ́.
Má jẹ́ kọ́rọ̀ obìnrin jẹ́ kinní fún wa, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Láti èní lọ, láti èní lọ, má ever pè mí mọ́, má ever pè nọ́mbà mi, delete nọ́mbà mi lórí fóònù ẹ, má kí mi mọ́ o. Anywhere tó bá ti pàdé mi, má ṣe bí kò pa ọmọ mi rí.
Má dojú olóore mọ́lẹ̀, má fojú olóore gún.
Kí ló dé? Wàhálà tí ẹ̀yin ẹja rẹ̀ ṣé máa para mi torí ọmọ kan ni.
Ìtàkùn ilẹ̀ kúkú nìgbín náà, Fíkáyọ̀ mi, ara ò ní ní ọ́. Ẹlẹ́dàá ìyá ìyá rẹ̀ á jẹ́ ó gbádùn.
Tiẹ̀ tí ẹ̀ tún kúrò tí lọlẹ̀, ó sì tún pọ̀ báyìí. Ẹ̀ Fíkáyọ̀, Ọlọ́run fún ẹ lálàáfíà pẹ̀lẹ́ Fíkáyọ̀, kò ní ṣàárẹ̀.
Ẹ kú kalẹ̀. Yóò sà. Ọ̀ṣẹ́ wa, a kì í lágbà 16 nílé ká wá mọ̀ràn ròde. Ọ̀rọ̀ Fíkáyọ̀ mi ó lọ́wọ́ kan kà nínú o, àfi tó bá lè tẹnu dáadáa tí ó jẹ́wọ́ láàrin wa ń bíbá.
Fíkáyọ̀ mi, o ti gbọ́n tí yóò sàsọ, ó yá ṣàlàyé fún wa.
Fíkì, sọ̀rọ̀ náà, sọ nǹkan tó ṣe.
Fíkáyọ̀ mi.
Yes, dear.
Inú mi dùn gan, tó bá níta nínú ẹ̀ dùn jù, èmi ni o. Pé mo tiẹ̀ tún lè padà set my eyes on you, pa tún lè jọ wà báyìí. Ah, inú mi dùn. Tó bá mọ stress tí mo go through lọ́jọ́ yẹn, mo bí Dèjì, Dèjì lòun ò gba nọ́mbà ní. Ah, mo ṣe jáde sí street, mo ní láti máa run around, báwo mo ṣe fẹ́ rí ẹ, báwo mo ṣe fẹ́ rí ẹ. Mo ní láti san oore tó ṣe fún mi. Inú mi dùn gan. Mo tiẹ̀ wà pẹ̀lú mi lẹ́nìí, wow, inú mi dùn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ọba ní ká fi ọpẹ́ fún. Àmọ́ ó ní nǹkan pàtàkì tó gbé mi wá sí ìgbà ní ìní.
Nǹkan pàtàkì?
Bẹ́ẹ̀ni.
Sọ fún mi, whatever it is, I will do it for you.
Ṣé rí, ẹni tí ó bá jábàlẹ̀ wá, ó ní àwọn ìgbésẹ̀ kan tá gbọ́dọ̀ gbé. A need láti mú ẹni náà lọ sí ìdí òrìṣà kórì.
Òrìṣà kórì?
Yes.
Tẹ́ bá mẹ́ni ẹ débẹ̀, kí ló máa ṣe?
Tá a bá ti wá mú ẹni náà dé ìdí òrìṣà kórì, a máa súre fún un. Ó máa ní owó gan-an. Tó bá tún wá ní owó yẹn, ó tún máa ní owó ju àwọn tó ní owó ńláńláńláńlá tó ní owó gan.
N ta fẹ́ ṣe nìyẹn. Mo ti fẹ́ already, ìwọ níyàwó mi ta. Mo ti, ó ti pẹ́ tá a ti má rí ìwò kàn mọ́ ni. This to four. A máa dé village yẹn lé
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, a lè lọ báyìí. Ẹ dúró, tó bá di ọ̀la, a máa lọ.
Má jẹ́ kí n fi gbàlà mi dọ́là jọ́ torí Ọlọ́run. Jẹ́ ká máa lọ, jẹ́ ká lọ síbẹ̀.
Kórì kótó, kórì kótó, kórì kótó. Déwálé, nawọ́ ẹ̀ síwájú. Ajé á fi ilé ẹ̀ ṣe bùgbé.
Àṣẹ.
Ajé á wá ẹ rí.
Àṣẹ.
Wàá máa bá jẹ́ jẹ.
Àṣẹ.
Wàá máa bá jẹ́ mu.
Àṣẹ o.
Déwálé, àṣekágbá ètùtù yẹn ni mo ti ṣe fún ẹ.
Ah, Fíkáyọ̀ mi, o ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Obìnrin bíi tiẹ̀ sọ wọ́n o. Ah, ládùúrú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó tún fi tìfẹ́tìfẹ́ nú mú mi wá sídìí òòṣà lé yín. Ah, títí lálẹ́ ní mo dúpẹ́ fún ọ.
Déwálé, èmi kọ́ ni wàá fi ọpẹ́ fún. Ọlọ́run ọba ni ọpẹ́ yẹ.
Ah, jẹ́ ń fọpẹ́ fún ọ, jẹ́ ń dúpẹ́ fún ẹ. Ṣẹ̀kẹ̀rẹ̀ òṣàdédé dùn bí ò bá ṣe gbá tó ṣàtọkùn rẹ̀. Ah, ń mọ̀ dúpẹ́ fún ọ ni. Obìnrin mélòó ló lè ṣe irú tó ṣe fún mi? Ah, olórí mi ni ọ, ìní gbàgbé ẹ láéláé.
Déwálé, tí bàbá ńlá ẹni ò bá là, tí bàbá ẹni ò bá jẹ́jí, ó di dandan kí ọmọ fàájì bùrà. Ah, ah.
Ṣeun.
Déwálé, tinútinú mi ni mo fi ṣe nǹkan yìí fún ẹ.
Bùsáyọ̀ mi, ẹ̀rù ẹ̀ ń bà mí. Àbẹ́yìn obìnrin kan ni.
Àwọn obìnrin àbẹ́yìn ọkùnrin. Bó ṣe máa sọ nìyẹn.
Ẹ kì í pẹ́ fún yàn ní breakfast. Ìgbà mélòó sì tó máa ní "I'm done with you"?
Ẹni wọ́n ti pọ̀ jù jàre, ẹ̀yin ọkùnrin ní sugar coat mouth. Ẹ lè sọ pé bẹ́ẹ̀ pẹ̀lẹ́ ra lé.
Who you?
Come in.
Mr. Deji. Ẹ káàsán.
Bóòlù.
Adúpẹ́.
Ìjọ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́.
Ó máa
Ṣé mo bá yín dáadáa?
Dáadáa ló bá wa.
Ẹ Mr. Deji, ọ̀rẹ́ yín ni mo béèrè, ọ̀rẹ́ yín Déwálé, Déwálé mi.
Déwálé èwo bẹ̀?
Déwálé yín, of course, ọ̀rẹ́ yín.
Wo, tí Déwálé bá ń rákòrò, Déwálé ti wà ní US.
Hmm? You what?
Déwálé ti wà ní US. Tó bá ń rákòrò, ó ti dé US.
US bíi ti báwo?
Ah! Mo mọ Déwálé dáadáa. 419 ní Déwálé, fáwọn rajà lásán ni. Àìmọye obìnrin tó ti dàgbà mi lè ká tán, mo ṣe márùn-ún tí mo mọ̀ fún ara mi. Ó máa disappoint obìnrin ni. Ah, yé mi o.
Ọmọdé burúkú ó fojú ẹ̀yìn ṣóòjọ́ ló rò polúwere ń pani ni.
Ẹ tá bá tiẹ̀ ní ká sọ náà, tá a bá ní aṣọ tá ìkú bẹ́ẹ̀, ṣé tíyà rẹ bá tiẹ̀ mú ọ lọ ọ̀dí òòṣà tó fi àṣírí nǹkan hàn, tó yẹ kó ọmọkùnrin lọ ẹ́, tó yẹ kó lọ fi àṣírí ọkùnrin fi káyọ̀ mi, eléyìí pọ̀, ó pọ̀ ẹ́.
Fíkì, Fíkì.
Fíkáyọ̀, Fíkáyọ̀, sọ fẹ́ bì mí, sọ fẹ́ bì mí. Yóò sà, yóò sà.
Kò sí bọ́bọ̀ ẹ̀ lórí field. Irú information wo ni bàbá ẹ̀ ṣe?
Exactly ma. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà.
Mo mọ bọ̀bọ̀ yìí good ní coach, wọ́n dẹ̀ lọ́ ń lò fún coach.
Ẹ kú àdúró tì wá, tálámọ̀ nílùú yẹn. Tí ò bá ti Ọlọ́run tó dìídì fi yín kẹ́ wa.
Tí bá ti ń wo bọ́ọ̀, máa sọ pé kó má disturb mi lọ dẹ́ni tó bá tó
Òun náà ló ń sọ̀rọ̀, ọkọ mi ló ń sọ̀rọ̀.
Who is that?
Mr. Ọláìtàn ni.
Ah, chairman mi. Hello, my chairman. Naija wa o, wa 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 gbádùn lu wa, mi àti Jami gbádùn lu wa o. Ẹbí tí wà òkè. Ah, ó yẹ kí ọmọ yẹn ti bá yẹn ra tíkẹ́ẹ̀tì yẹn. No, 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 no. Sorry. Ṣé o pa náà ni?
Tàná ní báwo?
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣe é?
Mi, ó dà pé everywhere dark. Ìjọba mi fẹ́ jọ, ìjọba mi fẹ́. Nǹkan máa ń fata sẹ́nu ni.
Mo gbé.
Rọ, no, no, no.
Wálé.
Mi tí ẹ̀rọ asán tó ń ṣẹlẹ̀.
Kí ló ṣe?
Where are you?
Èmi rẹ̀ ń bìbà yìí.
Mi màá rí nǹkan kan mọ́.
Ẹ̀yin rà ní.
Ah, no, no, no.
Ẹ gbà mí.
Fún mi lómi jọ, fún mi lómi. Ah, mi rí nǹkan kan. Ah, God. Irọ́.
Kí ló sọ ọmọ náà kò yé mi?
Fìkà sóore, ẹbí àfikà sóore. Fìkà sóore,
Ọ̀gá o, ọ̀rẹ́, kí ni gbogbo ilé báyìí tó dá mi dó sínú oorun yìí? Can you imagine?
Má bínú jọ̀ọ́, tọrọ lọ.
Ọ̀gá Ok, yẹn ti lọ, yẹn ti lọ, yẹn ti lọ, yẹn ti lọ.
Mo sáré lọ ṣe nǹkan kan ni. Má bínú. Jọ. Ẹ ọ̀rọ̀ ọmọ ẹ Adéwálé lórí sickness ẹ, níbo lẹ bá dé, níbo lẹ ti gbé dé?
Ọ̀rẹ́.
Because ọmọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ ń jẹ mí lọ́kàn gan gidi o. Mi lè ta.
Ọ̀rẹ́, nǹkan tí n ti gbàgbé egbò tí ó wà lójú ara tó yẹ kó tún wá fi gígùn, ó wá yẹ kí n tún máa ro nǹkan tó jẹ́ kí n rò.
Ó le tó yẹn ni, ó ti le tó yẹn.
Even ó le ju bó ṣe wò ó lọ, ó le ju bẹ́ẹ̀ lọ. Mi ò lè parọ́ fún, ó le ju bẹ́ẹ̀ lọ.
Anyway, once tí ẹ ti gbìyànjú ti Nàìjíríà, tẹ ti lọ sókè, tẹ ti lọ sódò, tẹ ti ṣe gbogbo ẹ̀, èmi á prefer kẹ́ jẹ́ kí n gbé ọmọ yẹn travel.
Nǹkan tó ń sọ yìí kò sí
Káwọn specialist lọ treat ẹ.
Ọ̀rẹ́, nǹkan tó ń sọ yìí kò sí capital lápò.
Fi ọ̀rọ̀ owó lẹ̀, Ọlọ́run ló lówó.
Ìyẹn mi pọ̀ máa gbé gbogbo problem yẹn.
Ọlọ́run máa resolve gbogbo ẹ̀.
Are you sure?
Mo ná Ọlọ́run á ṣe gbogbo ẹ̀.
Kó máa gbé pé kí n fi ọkàn mi balẹ̀.
Ah, fi Ọkàn balẹ̀, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, àmín.
Nínú àwọn nǹkan tó ti ń mí, èyí tó tí mi á túbọ̀ sí máa mí, Ọlọ́run á túbọ̀ máa gbé ilé ayé ẹ̀ ga. Àwọn kankan náà, àwọn ọmọ àtàwọn ọmọ tèmi náà, kò sí ètò máa kú O ṣé, mo dúpẹ́ o.
Àmín o.
Thank you very much.
Sóore, ẹbí àfikà sóore. Fìkà sóore, ẹbí àfikà sóore.
Ẹ ṣe rárá ni mí.
Tọ́lání, Tọ́lání. Tọ́lání, kí ló ń tẹ̀lé láti ṣe báyìí?
Kí ló jọ lójú yín?
Tọ́lání, jọ̀ọ́, jọ̀ọ́, má ṣe báyìí fún Wálé. Tọ́lání, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ ẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ kó dá báyìí. Ah!
Ìwọ náà rí condition tí Wálé wà, má ṣe báyìí. Ah, obìnrin, obìnrin.
So èmi lẹ fẹ́ fi bọrí àbí? Lọ́mọdé ara mi, ẹ wá wò sùnsùn ẹni kèmí wá gbẹ́bọ. Kí wá gbẹ́bọ àbí kí lẹ pé? Láyéláyé orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́. Wá o, mi ò mọ ibi tó ti kàgbákò ojú tó fọ́ o. Ẹ má òun ló mọ ibi tó rìn gbẹ́rẹ́gbẹ́rẹ́ tó ti kàgbákò. Ẹ má tọ́ mi bọ̀ kọ́tọ́ mi ẹ wò ó. Ó mọ̀ kí mi ò fìgbà kan láìkẹ́. Mi ò fìgbà kan láìkẹ́ rárá. Wò má ta sí mi o. Wò mí dáadáa. Ọmọ elépo ni mí. Mo fẹ́ jápa kí n lọ tún ìgò mi fọ̀. Rubbish.
Tọ́lání. Tọ́lání. Ah! Ah! Nǹkan bàjẹ́ Tọ́lání. Mo lè sọ fún Wálé o. Ah! Wálé ṣọkọ̀wọ̀. Ah! Wrong boss.
Ọ̀rẹ́ mi, ìyá ìbejì.
Èmi nìyẹn o.
Ṣọ́n bébí ń kíkì dáadáa.
Òwò aṣáàdúpẹ́ fọlọ́run. Báwo lọjà?
Ó ayé mọ́ àwọn ayé máa ṣàdúpẹ́ fọlọ́run.
Ẹ káàsán.
Káàsán, báwo ni, kí ló fẹ́?
Mo fẹ́ ra Golden Penny méjì.
Alright.
Ẹ nylon.
Wà, báwo dẹ̀ ni ara àǹtí Fíkáyọ̀?
Àǹtí Fíkáyọ̀ mi wo lẹ́sìn?
Fíkáyọ̀ tàjọ ń gbélé tí ara wọn ò yá.
Níbọ̀ wá. Ẹ mọ nǹkan. Wọ́n ti ṣaláìsí látà.
Ah, àfùgbà tá àti padà kú. Àwọn ìkúnlẹ̀ àbí ọmọ o. Ah, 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 ah.
Inshallah.
Ẹni afẹ́ ó dẹ̀ dá ẹ lójú pé kí n fi ọkàn mi balẹ̀ sórí àáfà tó ní ká wá bá ṣe o ti rí i pé shirt and trouser lọ́wọ́ wọ́n tún wá gbé bàtà black lé lórí. Ó dẹ̀ mọ wọn àáfà ẹ̀kọ́ pé 419 ló pọ̀ jù nù wọn nú ilé bíi 10. Ṣé nǹkan tí mi sọ àti tàbí mẹ́jọ ń bẹ̀, ó wá kù méjì ló wá ní kí n tún fi ọkàn balẹ̀. Are you sure?
Akíntúndé, mo sọ fún ẹ pé kó fọkàn ẹ balẹ̀.
Èyí kí n fọkàn balẹ̀.
Sórí tí mi ò bá ní àmì ìdánilójú tí mo ní garanti tó kún lórí àáfàá yìí, mi nínú kó wá síbí o. Mo dẹ̀ sọ fún ẹ níjọ́ kínní àná wípé ọ̀dọ̀ babaláwo tó ń gbọ́mọ yẹn lọ, ọkàn máa ná ẹ lówó ni. Wọ́n ní kó ṣe tutù, kó ṣe gbá, kó ṣe gbogbo ẹ̀. Mo ní ìsà at the end of the day, kí ló kù? Àáfàá ilé yìí lọ lọ́wọ́ bá ṣe ń gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun mo ṣe ní kó jẹ́ ká máa bọ̀. Fọkàn ẹ balẹ̀, fi ọkàn ẹ balẹ̀, kò séwu rárá. Má torí pé wọ́n wọ shirt and trouser. Tí mi bá ní àmì ìdánilójú, orí pọ́wọ́ mo fi sọ̀yà. Àáfàá tí mo mú ẹ wá sọ́dọ̀ rẹ̀, gbàgbé, ìwọ kan wàá mọ̀ pé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo kò pé méjì.
Ẹ dákun Aláàjì. Ẹ má wo ohun tí mo wọ o, nǹkan pọ̀ nílé o.
Ó pọ̀.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n jẹ́ ó yé yín, àwa náà kàn wò pé ká máa múra báyìí torí ẹ̀yin alákọ̀wé báyìí.
Káwọ́ má sùn lójú.
Ṣé ẹ wá rí ní tí mo sọ kẹ́lẹ́ mọ̀ kó dá mi lójú? Àlọ́ máa yín ṣẹ́, ó ti ládéhùn pẹ̀lú obìnrin kan, ó wá yí àdéhùn lọ́sọ̀ọ́ sínú òkùnkùn ayé.
Fìkàsánrẹ́ ẹbí àfikàsánrẹ́, fìkàsánrẹ́ ẹbí àfikàsánrẹ́, má fojú olóore mọ́lẹ̀, má fojú olóore